Kú dédé àsìkò, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa jákèjádò ilẹ̀ àgbáyé. Ẹ káàbọ̀ sórí ìkànnì Klinks TV, níbi tá a ti máa ń fún yín ní àwọn ìròyìn bó ṣe ń lọ, ìyẹn káàkiri lórílẹ̀‐èdè Nàìjíríà àti lórílẹ̀‐èdè àgbáyé. Ẹ káàbọ̀ sábala eré bọ́ọ̀lù lágbàáyé, ìròyìn eré ìdárayá èyí tó ta gbangba kálé, ta gbangba kókó lásìkò tá a wà yìí. Ṣẹ́gun Adépọ̀jù lórúkọ tí mò ń jẹ́. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pàápàá nítorí àkókò. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ lẹ́nu ìdíje bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, ìyẹn líìgì àgbà ọ̀jẹ̀ tó ní ṣe pẹ̀lú orílẹ̀-èdè wa Nàìjíríà, Nigeria Professional Football League. Lákòókò tá a wà yìí, ẹgbẹ́ agbábọ́ọ̀lù Shooting Stars, the Olúyọ̀lé Warriors, àwọn náà wọn ò gbẹ́yìn nínú iṣẹ́ ìríjú wọn gẹ́gẹ́ bí ẹgbẹ́ agbábọ́ọ̀lù tó ń kópa nínú líìgì àgbà ọ̀jẹ̀ lórílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Nigeria Professional Football League fún tọ̀sẹ̀ yìí. Báwo ló ṣe wá lọ? Ìyẹn ọ̀sẹ̀ eléyìí tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹtàdínlógún, ìyẹn week 17, ó wáyé ìyẹn ní òpin ọ̀sẹ̀ tá a lò kọjá, tó sì jẹ́ pé ẹ̀wọ̀n ẹgbẹ́ agbábọ́ọ̀lù ó ní wọ́n láǹfààní láti kojú ara wọn lọ́lọ́kan ọ̀jọ̀kan. Ṣùgbọ́n èyí tó kàn wájú ń bẹ̀ ó ní tí ikọ̀ ti Shooting Stars, the Olúyọ̀lé Warriors, ìyẹn ikọ̀ ti 3SC, wọ́n láǹfààní láti lọ kojú ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Rivers United, ìyẹn ní ìpínlẹ̀ ti Port Harcourt. Àmọ́ nínú ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún, ó lágbára púpọ̀ jù. Àmì ayò 2-0 ó ní ikọ̀ ti Rivers United náà fi ẹgbà jẹ ikọ̀ ti Shooting Stars. Wọ́n padà jìyà bọ́ bẹ́ẹ̀ ní àmì ayò 2-0. Kí Ọlọ́run kó ṣàánú ikọ̀ ti Shooting Stars. Nígbẹ̀yìngbẹ̀yìn, ní orí ìpele tábìlì, ìyẹn àkàbà ti Nigeria Professional Football League, ìyẹn NPFL, lórí tébù lákòókò tá a wà yìí, ikọ̀ Shooting Stars wọ́n ti wà ní ipò 13, ìyẹn 13th position. Wow, ó bad fún ikọ̀ Shooting Stars. Wẹ́ kò tí ì burúkú jù náà, ká mọ̀ wo ní tó padà máa ṣẹlẹ̀, torí lópin ọ̀sẹ̀ tá a wà yìí, wọ́n máa wà ní pápá ìṣeré wọn, wọ́n sì máa gbàlejò àwọn ojúgbà wọn bákan náà. Ká máa wò bóyá ikọ̀ Shooting, bóyá àwọn ò ní padà lọ sí ìpele tí a ò fẹ́. Kélédùmarè jọ̀ kó ràn wọ́n lọ́wọ́. Láti ibẹ̀ yẹn, àwọn fẹsẹ̀wọnsẹ̀ tó tún padà wáyé ọ̀hún, àrí ikọ̀ ti Rangers International, ó fìyà jẹ ikọ̀ ti Gombe United, àmì ayò 1-0 ni. Bákan náà, ikọ̀ ti Heartland tìlú Òwèrì, àwọn náà ṣe dáadáa, wọ́n na ikọ̀ ti Niger Tornadoes, àmì ayò 1-0 nìyẹn náà bá dé. Dákàdá ó fìyà jẹ Enyimba International, àmì ayò 2-0 ní, kó tó di wípé ó kan ikọ̀ ti MFM. Àwọn wà ní pápá ìṣeré ti ìtì wọn tó wà nílùú Èkó, yẹn ní Soccer Temple. Wọ́n sì padà jìyà pẹ̀lú àmì ayò 2-1. Oníkọ̀ ti Kwara United ló fi lọ na ikọ̀ ti MFM, yẹn Mountain of Fire, ló fi nà wọ́n mọ́ ìlú Èkó. Ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ó lágbára fún ìgbà ẹ̀kẹwàá léraléra, yẹn 10 consecutively matches tí ikọ̀ MFM tó máa pàdánù, ìyẹn ní pápá ìṣeré wọn nínú líìgì àgbọ̀jẹ̀ lédè wa Nàìjíríà lákòókò tá a wà yìí. Ó yàtọ̀ ń tẹ́nu ẹ̀. Ẹ jẹ́ ká máa tẹ̀síwájú torí àkókò àrímúsolókun. Mo ti bọ́ sínú ẹgbẹ́ agbábọ́ọ̀lù lóbìnrin orílẹ̀-èdè wa Nàìjíríà tí ọjọ́ orí wọn ń bẹ ní abẹ́ ọdún 17, ìyẹn Nigeria under 17 youth team, ìyẹn Flamingos. Àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù yìí, wọ́n ṣe dáadáa torí wọ́n láǹfààní láti kojú ikọ̀ ti orílẹ̀-èdè ti DR Congo nínú ìfẹsẹ̀wọnsẹ̀ ẹni tó máa láyà tó máa lọ gbá bọ́ọ̀lù nínú ife ẹ̀yẹ àgbáyé tó máa wáyé ní orílẹ̀-èdè ti India lọ́dún tá a wà, ìyẹn under 17 Women World Cup, ìyẹn tó máa wáyé lórílẹ̀-èdè India. Ẹgbẹ́ ayò 3-0 oníkọ̀ Flamingos orílẹ̀-èdè wa Nàìjíríà, àwọn ọmọbìnrin wa tí ọjọ́ orí wọn bẹ ní abẹ́ ọdún 17, wọ́n fi fìyà jẹ ikọ̀ ti DR Congo, ìyẹn láyàjọ́ ìjẹta. Ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ó lágbára, ó dẹ̀ dùn bẹ́ẹ̀ ni. Èyí ló wá mú kí orílẹ̀-èdè wa Nàìjíríà Flamingos láti mọ̀ wò ó, wọ́n máa kojú ikọ̀ ti orílẹ̀-èdè ti India, ìyẹn ní kòpẹ́kòpẹ́ nínú ìdíje ọ̀hún. Pápápá torí àkókò, àwọn ìròyìn ló ti ń káàkiri lọ́lọ́kan-ò-jọ̀kan lórí ẹ̀rọ ayélujára. Àwọn oníròyìn, gbogbo èèyàn ló ti ń sọ, gbogbo àwọn olólùfẹ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ló ti ń jiyàn láàrin ara wọn pé báwo ni ẹni tí ń ṣe olùkọ́ni fún ikọ̀ ti Super Eagles lákòókò tàwa, ìyẹn Austin Eguavoen, bó ṣe gbé orúkọ àwọn agbábọ́ọ̀lù jáde, ìyẹn àwọn agbábọ́ọ̀lù tó máa ṣojú orílẹ̀-èdè wa Nàìjíríà nínú ife ẹ̀yẹ ilẹ̀ àgbáyé, ìyẹn qualifier playoff tó máa wáyé láàrin orílẹ̀-èdè wa Nàìjíríà àti orílẹ̀-èdè ti Ghana, ìyẹn Black Stars of Ghana. Ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, ìfẹsẹ̀wọnsẹ̀ tí gbogbo ayé fẹ́ wò ní lákòókò tàwa. Wọ́n ti gbé orúkọ àwọn agbábọ́ọ̀lù 23 tí ó máa lọ kojú orílẹ̀-èdè ti Black Star of Ghana tó máa kojú wọn ti gbé jáde, ìyẹn 23 man squad tó máa kojú ikọ̀ ti orílẹ̀-èdè Ghana. Àwọn agbábọ́ọ̀lù ọ̀hún pọ̀ gan ni, àmọ́ ẹ jẹ́ kí n sáré kà wọ́n bí wọ́n ṣe fún wa. Wọ́n ní ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù tó jẹ́ amúlé fún wa, ìyẹn Maduka Okoye, ló máa wà lójú ilé. Bákan náà, Francis Zoho, òun jẹ́ amúlé kejì, tó fi mọ́ Daniel Akpeyi, ìyẹn jẹ́ amúlé kẹta. Àwọn tó wà lọ́wọ́ ẹ̀yìn, ìyẹn àwọn defenders wa, àríyá William Ekong, Kenneth Omeruo, Leon Balogun, Ọláìná, Shehu Abdullahi, Semilore Ajayi àti Calvin Bassey, tó fi mọ́ Shehu Sanusi. Gbogbo àwọn tí mo kà á lẹ̀, gbogbo wọn ló máa jẹ́ agbábọ́ọ̀lù lọ́wọ́ ẹ̀yìn fún kan ti Super Eagles. Nígbà tó bọ́ sí ọwọ́ àárín, ó pe Wilfred Ndidi, Joe Aribo, Frank Onyeka.
Àti Oghenekaro Etebo, ìyẹn agbábọ́ọ̀lù tó ń ṣe dáadáa fún ikọ̀ ti Watford nílẹ̀ Gẹ̀ẹ́sì, ó ti pe òun náà padà kó wá gbá bọ́ọ̀lù fún ikọ̀ ti Super Eagles. Tẹ́ ẹ mọ́ ẹni tí ń ṣe Akínkúnmi Àmọ́, ìyẹn agbábọ́ọ̀lù tuntun tuntun, ìyẹn tá a ṣẹ̀ṣẹ̀ pè sí bùbá ìgbáradì ikọ̀ ti Super Eagles láti wá gbá bọ́ọ̀lù fojú orílẹ̀-èdè Nàìjíríà. Láwọn àwọn tó wà lọ́wọ́ iwájú tó jẹ́ àwọn forward wa, àwọn strikers tá a pè, ibẹ̀ láti rí Ahmed Musa, Moses Simon, Victor Osimhen, Odion Ighalo again. Wow, àwọn èèyàn tó ń wò pé kí ni Odion Ighalo fẹ́ ṣe, ṣùgbọ́n ó ti padà pé Odion Ighalo. Bákan náà, Kelechi Iheanacho àti Emmanuel Dennis tó fi máa Ademola Lookman. Gbogbo àwọn agbábọ́ọ̀lù yìí ó ní wọ́n ti wà ní bùbá ìgbáradì, ìyẹn tí olùkọ́ni Austin Eguavoen tó ti fi ìwé pè láti wá ṣojú orílẹ̀-èdè wa Nàìjíríà nínú ìfẹsẹ̀wọnsẹ̀ tó máa wáyé láàrin àwa àti orílẹ̀-èdè ti Ghana, ìyẹn ikọ̀ ti Black Stars of Ghana. Ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn máa wáyé ní ọjọ́ 22 oṣù tá a wà yìí ló máa wáyé, nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ ẹlẹ́ẹ̀kejì tó máa wáyé ní ọjọ́ 29, on the 29, òní second leg ẹ̀ ló máa wáyé. Ẹ̀ ń bá wa borí náà, àwọn méjèèjì òní ò lọ sínú ife ẹ̀yẹ àgbáyé, ìyẹn World Cup Qatar 2022, èyí tó máa wáyé lọ́dún tá a wà yìí. Ó yá, tó ń tẹ́nu ẹ̀, ẹ jẹ́ kí n fi eléyìí, ẹ jẹ́ kí n sáré fi kún torí àkókò. Ẹni tí ń ṣe gbajúgbajà agbábọ́ọ̀lù adé àárín gbogbo fún orílẹ̀-èdè wa Nàìjíríà nígbà kan, mo sọ nípa John Mikel Obi, ló ti gba olùkọ́ni Austin Eguavoen, ló ti gbà á níyànjú, ó sì gbà á lámọ̀ràn. Ṣe mọ̀ pé Yorùbá ní àbálá máa ń kó dànù, wọn kì í kó alábàá dànù. John Mikel Obi ló ti gba Austin Eguavoen nímọ̀ràn wípé òun ó bá gbà nímọ̀ràn pé kó lo agbábọ́ọ̀lù méjì kan papọ̀ nígbà tí a bá ń kojú orílẹ̀-èdè ti Ghana. Ó ní kó lo Joel Aribo, kó sì lo Victor Osimhen. Ó láwọn agbábọ́ọ̀lù méjèèjì wọ́n mú yanyan bàbá ń sọ̀rọ̀ nípa bọ́ọ̀lù lákòókò táwa wẹ́. A máa wò bóyá olùkọ́ni Austin Eguavoen bóyá ó máa gbọ́ ìmọ̀ràn tí John Mikel Obi èyí tó gbà lákòókò tá a wà yìí. Ó yá, tó ń tẹnu ẹ̀ náà ni mo ti wà nílé òkèèrè torí àkókò yìí ó ń kó mi pàpàmọ́ra púpọ̀ jù. Lákòókò tá a wà yìí, mo ti wà nínú líìgì tó ní ṣe pẹ̀lú ilẹ̀ Gẹ̀ẹ́sì, ìyẹn English Premier League. Lásìkò tá a wà yìí, àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù lọ́kọ̀ọ̀jọ̀kan wọ́n tún fa àmọ́ra wọn lọ́wọ́, pàápàá jùlọ nítorí ṣe pẹ̀lú líìgì lákòókò tá a wà yìí. Ikọ̀ ti Arsenal, up Gunners, ikọ̀ Gunners wọ́n ṣe dáadáa lópin ọ̀sẹ̀. Wọ́n fi ìyà jẹ ikọ̀ ti Watford pẹ̀lú àmì ayò 3-2, níbi tí ọmọ bíbí orílẹ̀-èdè wa Nàìjíríà, bó ti jẹ́ pé ilẹ̀ Gẹ̀ẹ́sì ló ń sojú, ìyẹn Bukayo Saka, tó ti láǹfààní láti gbá bọ́ọ̀lù tó gáyàtà wọlé lásìkò tá a wà yìí. Bákan náà, ikọ̀ tí Manchester City, àwọn náà wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n jẹ́ kóyè Manchester United wípé àìlèjà níta bàbá mi ò débí. Àmì ayò 4-1 ó ní wọ́n fi na ikọ̀ ti Manchester United. Gba àwọn Manchester ẹ̀kú àmúmọ́ra, àwọn Ben gbogbo wọn lápapọ̀ wọ́n kó àmúmọ́ra ìyẹn lápá abẹ yẹn. Ó yá, tó ń tẹ́nu ẹ̀, ikọ̀ Chelsea lákòókò tá a wà yìí, ẹni tí ń ṣe bàbá olówó ikọ̀ Chelsea, Roman Abramovich, ó ti jẹ́ kó wà wípé ikọ̀ Chelsea yóò di títà o, yóò di títà ní pẹ́ ní kòpẹ́kòpẹ́, látàrí ogun àti fàákájà, ìyẹn làkàdí tó ń wáyé láàrin orílẹ̀-èdè ti Russia àti orílẹ̀-èdè ti Ukraine. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, ọ̀gbẹ́ni ìyẹn Abramovich, ó jẹ́ ọmọ bíbí orílẹ̀-èdè ti Russia, tó sì jẹ́ pé lákòókò tá a wà yìí, àwọn àjọ lọ́lọ́kan ọ̀jọ̀kan àti àwọn orílẹ̀-èdè ló ti kojú ọ̀rọ̀ sí ìwà tí orílẹ̀-èdè Russia tó wù sí orílẹ̀-èdè Ukraine. Ṣùgbọ́n ibi tó ti ká àwa gẹ́gẹ́ bí akọ̀ròyìn eré ìdárayá ni pé bàbá ìyẹn Roman Abramovich, ó ti padà sọ pé títà olóhùn ó ta ikọ̀ Chelsea lákòókò tàwa yìí. Kódà àti gbọ́ pé ọmọ bíbí orílẹ̀-èdè Turkey kan, ìyẹn Mushi Mubarak, ńlá gbọ́ pé ó ti kó owó tó tówó lẹ̀, owó tó ń lọ bíi $2.8 billion ńlá gbọ́ pé yóò kó lẹ̀ tí ó fi ra ikọ̀ ti Chelsea. Bó ti jẹ́ pé àtúntì wù ú gbọ́ pé ọmọ bíbí orílẹ̀-èdè Amẹ́ríkà kan, òun náà tuntun fẹ́, ó tún ti fi ìfẹ́ hàn láti ra ikọ̀ Chelsea. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, àmọ́ wo ẹni tí Chelsea tó máa já mọ́ lọ́wọ́. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, ikọ̀ Chelsea yóò di títà ní. Gbogbo àwọn olólùfẹ́ náà ní ikọ̀ Chelsea, wọ́n dẹ̀ ti ń wojú ẹ tó máa padà tẹ́wọ́ gba ìṣàkóso gẹ́gẹ́ bí olùdarí tuntun ìyẹn fún ikọ̀ ti Chelsea. Ó yá, tó ń tẹ́ ṣe àríròyìn eléyìí tí mo fẹ́ mú yìí, ó jẹ́ ìròyìn tó bani nínú jẹ́ díẹ̀, ṣùgbọ́n àrògbọ́n dá sí gẹ́gẹ́ bí akọ̀ròyìn àti oníròyìn eré ìdárayá, a ní láti kà á. Ẹni àwọn tó ń jẹ́ agbábọ́ọ̀lù tó ń gbá bọ́ọ̀lù nínú líìgì orílẹ̀-èdè ti Ukraine ni a gbọ́ wípé àwọn ti ṣàdédé ṣe alábàápàdé ikú òjijì, látàrí pé àwọn méjèèjì wọ́n ní wọ́n wà nínú ogun èyí tó ń lọ lọ́wọ́ ní orílẹ̀-èdè Ukraine. Bẹ́ẹ̀ bá gbàgbé, ìjọba orílẹ̀-èdè Ukraine ló gbé jáde wípé gbogbo ẹni tó bá ti jẹ́ ọmọ ọkùnrin láti ọmọ ọdún 18 títí dé ọmọ 60 ọdún, òun ni kò láǹfààní láti fi ìlú ọ̀hún sílẹ̀, látàrí pé wọ́n nílò àwọn abarapá ọkùnrin tí wọ́n síwájú ogun láti darapọ̀ mọ́ àwọn ọmọ ogun orílẹ̀-èdè ti Ukraine. Ṣùgbọ́n nínú ìròyìn tó ń tó wa létí ni pé arákùnrin kan tá a mọ orúkọ rẹ̀ sí Vitali Saipolo, tó jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ ti Karpaty Lviv, ìyẹn lórílẹ̀‐èdè ti Ukraine, òun náà darapọ̀ mọ́ àwọn ikọ̀ ọmọ ogun orílẹ̀‐èdè Ukraine láti gba orílẹ̀‐èdè rẹ̀ là lọ́wọ́ Ìtàkùrọ̀ gan tó ń lọ láàrin àwọn àti orílẹ̀-èdè Russia. Àmọ́ ní gbẹ̀yìngbẹ̀yìn, a gbọ́ pé níṣe ni ó pàdé ikú òjijì níbi ìtàró láàrin àwọn orílẹ̀-èdè Russia àti orílẹ̀-èdè Ukraine, níbi tí a gbọ́ pé ọta àbọn ó ba arákùnrin kèésò nìkan o. Ojúgbà rẹ̀ náà tí orúkọ tiẹ̀ ń jẹ́ Dmytro Martynenko, òun náà pàdé ikú òjijì látàrí pé inú ilé tiẹ̀ wọ́n tiẹ̀ ló wà, ṣùgbọ́n agbábọ́ọ̀lù ló náà, ó jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ ti FC Gostomel, ìyẹn lórílẹ̀‐èdè Ukraine. Òun náà pàdé ikú òjijì látàrí bí àdó olóró, ìyẹn bomb, bó ṣe lọ bá ìyẹn nínú ilé tó wà. Ó jẹ́ agbábọ́ọ̀lù méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí a ti pàdánù gẹ́gẹ́ bí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá tó ṣe ní í ṣe pẹ̀lú àwa tá a jẹ́ akọ̀ròyìn lórílẹ̀‐èdè ti Ukraine lákòókò tá a wáyé. Àdúrà wa ni pé Ọlọ́run jọ̀ọ́ kó tẹ́ àwọn arákùnrin sí afẹ́fẹ́ rẹ̀, kó sì bá wa fòpin sí ogun káàkiri ilẹ̀ àgbáláyé. Tó ń tẹnu ẹ̀ náà, màá sì fi máa ṣe gbogbo ẹ̀ ní déédéé síbí. Àmọ́ kí n tó lọ, ẹ jẹ́ kí n fún wa ní àwọn ìfigagbága àti ìfẹsẹ̀wọnsẹ̀ tó máa wáyé nínú díje UEFA Champions League. Ó tún ti ṣẹlẹ̀ lásìkò tá a wáyé, torí ní òní gangan bákan náà ní ọ̀la, àwọn ìfigagbága máa wáyé, ìyẹn UEFA Champions League round of 16 second leg, ìyẹn ìgbà kejì tó máa gbá ìfẹsẹ̀wọnsẹ̀ kejì tó máa wáyé. Tẹ́ bá gbàgbé, ikọ̀ Liverpool ó ti na ikọ̀ ti Inter pẹ̀lú àmì ayò 2-0, ṣùgbọ́n lónìí ní pápá ìṣeré Anfield ó gbàlejò nígbà tí ikọ̀ ti Inter Milan tó máa ń ka ikọ̀ Liverpool mọ́lé, ìyẹn ní déédéé aago 8 láṣálẹ́ tòní. Bákan náà, ikọ̀ ti Bayern òun àti ikọ̀ Salzburg, àmì ayò ẹ̀kọ̀ọ̀kan ni wọ́n gbá nígbèsè àkọ́kọ́. Wọ́n tún máa pàdé ìyẹn ní Allianz Arena, ìyẹn ní pápá ìṣeré ti Bayern Munich lónìí, aago 8 nífẹsẹ̀wọnsẹ̀ náà. Ó tó wá pé ìfẹsẹ̀wọnsẹ̀ tó máa lágbára gan tí gbogbo èèyàn fẹ́ wò, ìyẹn ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin orílẹ̀-èdè, mo ní orílẹ̀-èdè, láàrin ikọ̀ Real Madrid. Real Madrid náà tó orílẹ̀-èdè, torí ikọ̀ tó tóbi gan ni wọ́n. Ikọ̀ Real Madrid láti orílẹ̀-èdè Spain, òun àti ojúgbà rẹ̀ PSG láti orílẹ̀-èdè France lápapọ̀ láṣálẹ̀ yìí, òun náà máa wáyé. Bẹ́ẹ̀ bá gbàgbé, PSG ti nà wọ́n pẹ̀lú àmì ayò 1-0 tẹ́lẹ̀, ṣùgbọ́n lálẹ́ yìí yóò lágbára gan, yóò lékú ìjà ọ̀rọ̀ ní ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Bákan náà, ikọ̀ Manchester City táwọn ti pa ikọ̀ CSP tán ti pa wọ́n lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, yẹn Sporting Lisbon, wọ́n ti pa wọ́n lẹ̀ pẹ̀lú àmì ayò 5-1 tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n lálẹ́ yìí wọ́n mọ̀ gbá àtúngbà ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún, ìyẹn second leg ní pápá ìṣeré ti Manchester City, ìyẹn Etihad Stadium láṣálẹ́ yìí. Ibẹ̀ màá sì ti máa gé ní pété lákòókò tàwa ìbò tẹ̀ jẹ́ wípé gbajúgbajà adé ẹ̀yìn fún kọtí PSG, ìyẹn Sergio Ramos, tó lọ sínú kọ PSG láti inú kọ Real Madrid, kò ní láǹfààní àti gbá bọ́ọ̀lù. Wọn lòun náà ti ṣe kíni, ó ti gbé farapa. Fẹsẹ̀wọnsẹ̀ méjèèjì tó wáyé, ajẹ́ pé Sergio Ramos kò ní gbá bọ́ọ̀lù tako ikọ̀ rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn ikọ̀ ti Real Madrid. Láti bíbáyìí láti máa gé ní pété lákòókò tàwa, ẹ tún pàdé wa nígbà mìíràn lórí ètò tá a pè ní eré bọ́ọ̀lù lágbàáyé ní ìkànnì Klinks TV. Ẹ like, ẹ dẹ̀ subscribe, ẹ kẹ́ lè máa jàgbádùn gbogbo àwọn ètò tá a ṣe fún ìgbàládùn ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa. Ojú òní tì yín, ojú òní tì àwa náà. Lórúkọ amójú ẹ̀rọ mi àtàwọn ìgbìmọ̀ aláṣẹ ìkànnì tá a wà yìí, Ṣẹ́gun Adépọ̀jù lórúkọ tí mò ń jẹ́.